Bàbá tilẹ̀kùn, mo ti ń jáde o.
Anybody home? Anybody home?
I don't want peace. I want problems always.
Anybody home? We dey house?
E dey smoke igbo.
There is nobody dey inside this compound. I don smoke am.
Ọjọ́ kan báyìí tó lówó. Ọwọ́ ti bò lónìí nù. Wo bí òní ọjọ́ abárí bí báyìí níbí máa ń wọlẹ̀. Bẹ́ẹ̀ ni mo wí, mo ní kó dúró pa báwọn ibi tó máa dúró sínú. Ẹgbẹ́ láàfin oko báyìí àti wà kan bẹ̀ kò sí kò sí balẹ̀ ọmọdé kílẹ̀ ìyá rẹ̀ yóò balẹ̀ yóò balẹ̀ báyìí labalábá fi wọnú gbó lọ. Ọ̀là kan báyìí tó gírí àlàgbà ìjọ tẹ́gùn bá dalẹ̀ báyìí lásán ká lórí eégún o kò ló dalẹ̀ báyìí ó sùn lókè yẹ̀pẹ̀ ẹ̀dẹ́ dalẹ̀ báwọn mẹ́gbẹ́lẹ́ yẹn já ni ó ti tán lónìí nù. So òkú ti gbà ẹ ló rọ ìyá gbà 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 ẹ mọ gbálẹ̀ lọ.
Bàbá.
Mọ gbá lọ, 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 mọ gbá, mọ gbá, mọ gbá. Tó ti wọ́n lórí nílẹ̀ jù kan.
You have never failed.
You have never failed me.
Hey, Yahweh,